I'm the bunch or Skippers, like my Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ra yí gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Èmi lẹ̀gbọ́n ẹni tó ń ṣe nǹkan, ọmọ ìyá kan náà. Àǹtí Sami, àbúrò mi dada tó gba close, even though àwọn mẹ́jọ ni màmá mi bí kò láti kékeré mi pẹ̀lú ẹ̀ close gan. Ẹ bá fẹ́ gbà kankan lọ́wọ́ mi, wọ́n ní à ẹ lọ sọ fún Sami, á fẹ́ gbà lọ́wọ́ àǹtí mi, kó 70, kó 80, kó 90, kó 100, kó má tẹ̀pà, kó má ra ìsàn, kó má dàrá padà sí burúkú, kó má mọ sàárè ọmọ wọn àtọkọ ẹ̀, kó má kú mọ́ra wọn lórí, kán jọ dàgbà, kán jọ dògbó. Ó ṣẹlẹ̀ kí n wá pẹ́ tó kọ́lọ́n kó fi wọ́n gbẹ̀yìn mi.
I want to thank everybody for turning out for my mom today. It means a whole lot. It means everything to us. It means everything to the family. And we're happy to celebrate 60. And hopefully we see you again in another 10 years, celebrate 70 by the special grace of God.
Orúkọ tèmi ni Bísí Ìbídàpọ̀ Òbí, tí ó gbóyún mọ̀ sí Bísí Ọmọlùgbàlùgbà. Àǹtí Sami jẹ́yàn tó níwà rẹ̀lẹ̀ láti ilẹ̀. Fi àsìkò yìí ṣàdúrà fún wọn pé ẹ̀mí wọn tó ṣe 60, á ṣe 70 lára Ọlọ́run, á ṣe 80, ṣe 100. Lẹ́yìn 100 nígbà yẹn, wọ́n lè máa kọ́ máa lọ sọ́dọ̀ bàbá God. So Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Ọlọ́jọ́ bí, happy birthday to you. Happy birthday to you. Mami Sami, happy birthday to you, Mami. Happy birthday to you. Aya Mami Sashina Village, àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀. Èmi ìmẹ̀gà bọ̀bọ̀ èmi. Ẹ̀yin tèmi, èmi ni Mega Nine, èmi ni Mega Nine Nine. Ọlọ́jọ́ mi, Màmí Sábì Àyọ̀ká, Àyọ̀ká Peter Peters mi. Ọlọ́jọ́ mi, ẹ̀mí yẹn á ṣe púpọ̀ láyé. Ìbọdún ọdún kan ní orí o. Tá a bá bímọ sáyé, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ apọ́ ọdún kan.
Àǹtí gidi ni Àǹtí Sami, ẹni tó bí ọkọ wọn náà ṣe sọ, adúró tini lọ́jọ́ ìṣòro, obìnrin tó ṣe fi yọgàn ni wọ́n. Kí mo wá ṣe ń bílẹ̀ ni mo wá bá wọn, mo wá kí wọn kú oríire, mo dẹ̀ wá gbàdúrà fún wọn pé wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
We're celebrating 60 years of God's goodness, 60 years of God's love, 60 years of God's grace, 60 years of God's abundant blessing. We're celebrating a mother, an amazing wife, a lovely sister. We're celebrating a woman's woman. We're celebrating somebody who is dependable. We're celebrating the Abbas. Bó ṣe ń lọ báyìí, a máa sọ Yorùbá gan o. Nítorí nílé tiwa, àwọn ọmọ mi ò gbọ́ Yorùbá. Ìjà bá ń jà ní wọ́n ń ṣe nìyẹn. I keep telling my children, speak Yoruba, speak Yoruba. Don't speak English in my house anymore. Speak Yoruba. You can speak English now. What you can't speak is Yoruba. Speak what? Speak Yoruba. So last week, mo wá sọ fún wọn pé Junior, ìwọ ló máa gbàdúrà fún wa lé ilé yìí. Yorùbá ló lè máa fi gbàdúrà. Ó ní láyé ẹ̀ṣọ́, ó ní mo ṣọ́ ọ̀bàjẹ́. Mo bá jọ ọlágo 6, ó ní láyé kí ló dé ṣógun láyé ni mo lóògùn ní o. Ó ní dad, ó ní I'm not dad sef. Call me Baami. What do you call your dad? Hey, what do you call your dad? Daddy, ah, àjẹmọ́gbà rẹ̀. You have to pray Yoruba. He said that I'm ready. He said, can I start by singing? Mo lọ́mọ yìí sọ Yorùbá fẹ́. Mo ní ṣé mo lè kọ́kọ́ kọrin? Mo ní kọrin. Ó ní ta ló dàbí rẹ o? Mo ní good boy. Alágbára, ọba tó gbé ògo. Mo ní good boy. Kárí ògo láti inú ògo. Máa mo lọ́mọ mi gbọ́ Yorùbá. Ó ní ọba tí kì í sùn, ọba tí kì í wẹ̀. Mo ní ìyá ẹni ò kì í wẹ̀. Mọ́mí ẹni ò kì í wẹ̀. I said, you have to learn to speak this Yoruba. He said, okay, Daddy, no more sing, no more singing. Let me pray for you. But Daddy, it's you I want to pray for first. Mo lóyà, àdúrà ló ń gbà, agbára kọ́. Ó ní dad mi, mo ní ẹ́. Ó ní ẹni tó wà láyé, tó wà láàyè, tó bá gbé ẹsẹ̀, a ṣe é gbé. Daddy mi, ẹ gbé ẹsẹ̀ yín. Mo gbé ẹsẹ̀ méjèèjì. Ó ní daddy, ṣó gbé? Mo ló gbé. Ó ní praise the Lord. Ọkùnrin ẹ̀ náà gbẹ́sẹ̀ yín. Ṣó gbé? Ah, praise the Lord. Ó ní daddy mi, mo ní wọ̀. Ó ní ẹ gbé apá yín. Ẹ tó wà láyé, tó wà láyé, tó bá gbé apá ẹ̀, a ṣe gbé. Daddy, ẹ gbé, mo gbé apá méjèèjì. Ó ní daddy, ṣó gbé? Mo ló gbé náà. Ó ní praise the Lord. Mo ní hallelujah. Ọkú, ẹ gbé apá yẹn. Ṣó gbé? Praise the Lord. Ó ní daddy mi, mo ní kí ló ṣẹlẹ̀ gan? Ó ní ẹ tó wà láyé, tó wà láyé, tó bá yí orí ẹ̀ sọ́tún, á yí. Tó bá yí orí ẹ̀ sósì, á yí. Daddy mi, ẹ yí orí yín sọ́tún, mo yí. Ẹ yí orí yín sósì, mo yí. Ó ní Ọlọ́run ó ṣé o, orí daddy mi ti ń yí o. Ọkú, ẹ yí orí yín sọ́tún. Òkè orí yóò yí. Ah, ẹ jẹ́ kó orí yín yí lọ́dún tuntun o. The sweet ladies and gentlemen, may poverty not be your portion. Ẹ ṣàmín. You are rich now, may you never be poor again. Tell your neighbor, neighbor, I will not be poor. Tell your neighbor, neighbor, I will not live in face me, face you. Say, neighbor, neighbor, the money I made last year, I will make a million times this year. Don't say amen, pray for your neighbor. You know why I'm praying this prayer? Auntie mi, you know why I'm praying this prayer? May God not allow you this way I face you. May God not allow you live in face me I face you. Ọmọ kan ló wá sí school wa lọ́jọ́ kan. Lójú ẹ̀ ga, ojú ẹ̀ wú gan. Mo ní, ah, kí ló ṣẹlẹ̀ lórí à? Ojú mi, wọ́n ti ń pè yọ̀yọ̀ rẹ ti dè lọ́wọ́ mi yẹn o. Mo ní, à, kí ló ṣe lójú? Mo ní, à, jẹ́ kí n tàyàyé. Mo ní ẹ ṣàlàyé. Ojú mi máa tàyàyé o. Mo ní ṣàlàyé kí ló ṣe. Ó ní jẹ́ni níyé wa, face me I face you àgbé. Then daddy mi, wọ́n ní bed kan ló wà nílé wa. Daddy mi àti mummy máa ń sùn sórí bed.
Èmi àtàwọn ẹ̀gbọ́n mi a máa ń tù sí ẹ̀yẹ. Then wọ́n wá fa curtain nílé wa lálẹ́. Àwọn ọmọ tó ń ṣe o, mo ní ẹ̀hẹ́. Ayẹyẹ tó bá ti wá wà lórí ẹgbẹ́ tó fa curtain. Daddy náà máa wá pè wá. Ṣẹ́gun, ẹ̀gbọ́n mi á dáhùn. Mummy mi á ní sori kò tí sùn, kò tí sùn. Kọ́lá, bọ̀dá Kọ́lá dáhùn. Mummy mi á ní sori kò tí sùn, kò tí sùn. Àwọn akọ orúkọ mi Gbénga. Màá wá dáhùn. Mummy mi á ní sori kò tí sùn, kò tí sùn. Ní alẹ́ ìjẹta, daddy mi wá pé orúkọ bọ̀dá Kọ́yá. Kọ́yá, wọ́n ti sùn, ó ní wọ́n ti tù. Ṣẹ́gun, wọ́n ní wọ́n ti tù. Gbénga, mọ̀lẹ́ mi ò tí ì tú o, wọ́n ní yá lọ tù, lọ tù, lọ tù. Wọ́n ṣáà ń pe orúkọ mi, màá dáhùn, wọ́n pe orúkọ mi, màá dáhùn. Nígbà tó wá da ayé àná, ayé àná yìí ni o. Daddy mi wá fọ wọ́n ní ìmọ̀ nǹkan tó ń ṣe o. Wọ́n ní ṣọ́yá, mummy mi wọ́n tí ì tù, daddy mi wọ́n ti tù. Wọ́n pe Kọ́yá, kò dáhùn. Wọ́n pe Ṣẹ́gun, kò dáhùn. Èmi náà, wọ́n pe orúkọ mi, mo ní wò ní ìlú dáhùn lé mi. Nígbà tó wáyé, mo wá ń gbọ́, ṣé òun gbá tù mí? Ṣé òun gbá tù mí? Ṣé òun gbá tù mí? Mummy mi wá ń dáhùn, mò ń gbá tù ẹ̀, mò ń gbá tù ẹ̀. Mosquito wòye kan bó ṣe lọ bù mí jẹ yẹ́sẹ̀ nìyẹn. Mo wá kí pé yé, èmi ò bá tún bí o. Wọ́n ṣe wá fà mí lójú nìyẹn, ṣé ká bẹ́ẹ̀? So mommy, 60 years of God's goodness, 60 years of God's grace, 60 years of God's abiding mercy. Most importantly, 60 years in the life of a beautiful, charming, elegant mother, wife, sister, and epitome of African womanhood. What do you have to say?
It's an amazing good afternoon to everybody present here today. You said it all. She has all the qualities and much, much more. I say good afternoon, ladies and gentlemen. My name is Adedoyin Kukoyi, and my brother, in whom I am well pleased, an amazing and comprehensive comedian, and every good thing you can talk about, I respect you and I salute you. We're here to celebrate an amazing woman, an icon, a mother, a wife, a sister, a grandmother, a woman who has a lot of story to say, a lot of story to tell. She's been there. And above all, God has been faithful to her. I actually gave birth to Shina. Gbogbo nǹkan tẹ̀ ń wò yìí, packaging ni. Tí n bá túlẹ̀ sí ẹ̀ sá jáde rí mi. Mo ti dàgbà. He is my son, and he said to me, "Mommy," I said, "Yes. My wife is turning 60, and I need you to please come and just talk." 60 ti pẹ́. Shina himself is about 67. Àbí bá mo bí gan-an? Ó dàbí bí, yeah, you should be about 66, 67. Yeah, ọmọdé ni náà. Sáàmì náà dẹ̀ ni, àbí kí la fẹ́ ṣe, ìyàwó dáadáa ni. Mother-in-law tó dáa dẹ̀ lèmi náà. So it's okay. And that's why we're here.
We wish you happy birthday, Aunty Wasami, ìyàwó bọ̀dá mi Shina Peter, happy birthday to you. May you live long. Christmas.
Sami Peters ó jẹ́ olóríire obìnrin, ó jẹ́ ẹni tí Ọlọ́run yọ́nú sí, ó jẹ́ ẹni tí Ọlọ́run fún ní àǹfààní láti fi ọlá ẹ̀ hàn. Inú wa dẹ̀ dùn wípé ó ṣe 60 ọdún lónìí. Àdúrà náà la máa fi ṣe wípé kí Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀ kó má fi sílẹ̀, kó túbọ̀ máa fún ní okun, agbára, ìmọ̀, òye láti tú ọkọ̀ tó ń tù. Àdúrà náà máa lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ náà pé Ọlọ́run Olódùmarè kó gbedélẹ̀ ìlérí, torí Ṣínà ṣe ìbẹ̀rẹ̀ ni o, ohun tó sì ní láti fún àgbáyé ó pọ̀ gidigidi gan, torí ẹ̀bùn tọ́lọ́run fún un, àfi sádúrà pé kọ́lọ̀ má parẹ́, kó túbọ̀ gbòòrò sí, kó túbọ̀ máa lọ sókè sí. Happy birthday, Sami, ẹ kú ọjọ́ ìbí. Ọlọ́run Olódùmarè kò ní jáwọ́ ní ọ̀rọ̀ yìí.
Please, let's rise to welcome the celebrant.
Ọlọ́jọ́ bí, happy birthday to you. Happy birthday to you. Mami Sami, happy birthday to you, Mami. Happy birthday to you. Aya Mami Sashina Village, àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀. Èmi ìmẹ̀gà bọ̀bọ̀ èmi. Ẹ̀yin tèmi, èmi ni mẹ́ta náì, èmi ni mẹ́ta náì náì. Ọlọ́jọ́ mi, Màmí Sábì Àyọ̀ká, Àyọ̀ká Peter Peters mi. Ọlọ́jọ́ mi, ẹ̀mí yẹn á ṣe púpọ̀ láyé. Ìbọdún ọdún kan ní orí o. Tá a bá bímọ sáyé, gẹ̀rẹ́gẹ̀rẹ́ apọ́ ọdún kan, apọ́dún 10. Apẹ́ 20, apẹ́ 30.
A ṣe ìpọ́ntì rẹpẹtẹ, Bàmísà Ṣínà Peters, ọmọ ẹ ló ń kí ẹ. Òkè. A ṣe 50. Àyọ̀ká, ayaba mi o, Sir Shina Peters mi. Ó wá ṣe 60. Mo wá bá ẹ jó ní o. Mo wá bá ẹ yọ̀, ayaba mi Sir Shina Peters. Aya kànbí lérò ní tèmi. Mega 99 ló ń kí ẹ ọlọ́jọ́ bí. Ìwọ tó ṣe 60 yìí, wà wá ṣe 70 láyé o. Wà ṣe 80 láyé. Wà ṣe 90, wà ṣe 100 o. Wà ṣe 120 nínú ìlera o. Wọ́n ní bí ẹni gbàdìgbà lọ́lá Ọlọ́run. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o láyé. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o láyé.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé. Ah, ọjọ́ ńlá lè ní jẹ́. Ó rán mi létí ijọ́ tèmi náà pé 60, tí mo pé 60 weeks. Ẹ ṣé o. Now, Star and his Galaxy, come to the middle. It's not every day someone's backbone turns 60. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gba ẹrù tó wà lọ́wọ́ wọn yẹn, ẹ bá mi gbà. Move closer. Move closer. Nothing will come in between you in the mighty name of Jesus. Look in her eyes. Say, "Ayomi, happy birthday. I love you. You will see many, many more years. Thank you for being my jewel." Now, look in his eyes. Oh, he has just started. Oh. Now, you know you have never offended her in your life. But in case she thinks you have offended her, you will kiss her until she says, "Mo dáríjì ẹ́, let's go." Give it to her. Give it to her. Hey, in case ẹ bá fi pé ẹ ṣẹ̀. Ah, bẹ́ẹ̀ yẹn kọ́ o. Bẹ́ẹ̀ yẹn kọ́ o. Okay, ah, kò sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ mọ́. For every year that God has blessed her with, you will kiss her. Oh yeah, let's go. One, two. To every year God has blessed her with, unless you are not happy. 1, 2, 20, 30, 40, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60. Ladies and gentlemen, I present to you the newest couple of the year, Sam Pets. This time in 9 months' time, we'll celebrate the birth of a set of twins. Receive it. So the celebrant and her husband will go and sit down now, but not before you play something for her. Play something. Awesome. Play something for her. Abẹ́ ẹ ṣé gan.
Ẹ ṣé gan, alẹ́ ẹ ṣé gan, thank you. If you see my Sammy. Àwa la kọ ọmọ pọ̀, ọmọ tẹ̀sí dé. Ìlú rẹ̀ bá ti lọ sí bóyá ìgbèdó. Ọmọ tẹ̀sí dé, ilé dé o. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀lẹ́ yìí, wọ́n máa ń wò wá jẹba. Youngest editor at one time.
Father, in the name of Jesus, we thank you for this beautiful day. We thank you for making it possible for us to gather here today to celebrate with our sister, our friend, our wife, our mother, our grandmother, a woman who is so many things rolled into one. It is indeed a day of joy, a day of victory over so many battles of life. We thank God for her life. We thank God for her health. We thank God that she is alive today, hale and hearty, in the midst of her children, in the midst of her grandchildren, with her husband standing beside her, and with all you beautiful people, friends and family who have come from far and near to celebrate with her. Father, accept our thanks in Jesus' name. As she goes into the next phase of her life, from 60 to 70 to 80 to 90 to 100 and even beyond, Father, meet her at the point of her needs in Jesus' name. Let her joy continue to increase. Let all the good things that you have done for her in life remain permanent in her life. As we rejoice and celebrate, we appreciate your presence in our midst. And at the end of this program, we pray that we will have joy cause to glorify your name once again in Jesus' name. Thank you, Heavenly Father. In Jesus' mighty name we have prayed.
Adájọ́ ọjọ́ pé adá ìgbà ìgbà kò gbogbo wa aródẹ́dẹ́ aródẹ̀dẹ̀ kì í ṣe mímọ̀ ṣe wa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Like the pastor has said, this today will be a new chapter of greater things in your life.
Àwọn bàbá wa sọ pé àwọn òní kankan táwọn fẹ́ sọ bí.
Ìyàtọ̀ sí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́pẹ́ yàtọ̀ sí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Somebody shout hallelujah.
Ìjọba ti gbọ́, ó yẹ kí a hallelujah.
Ẹ̀yin mọ́lá lọ́wọ́ sí.
Náà.
Ọkọ̀ kí oríkì ilé Sínú Peter àti ìyàwó ẹ̀, àwọn méjèèjì Ẹ̀gbá ni wọ́n. Ó kí wọ́n sí Ẹ̀gbá. Lẹ́yìn tó bá kí wọ́n sẹ́gbà, sọ́ra àwọn bàbá àtìyá wa tí ẹ dúró yìí, lágbára Ọlọ́run kọ́pù dáńsì tẹ́ ṣe fáwọn, Ọlọ́run ó ṣe fẹ́ náà lọ́dún yìí. Ọ̀sàmí, owó òsè. Ó yá kí oríkì ilé torí ọmọ Abẹ́òkúta lu Abẹ́òkúta lèmi, Abẹ́òkúta làwọn náà, Abẹ́òkúta rèé, ìlú wo ni wọ́n? Lọ ọjọ́ kò yẹ sọmọ Ẹ̀gbá, Ẹ̀gbá ní ṣe nǹkan lẹ́nìí, ó yá kí oríkì kẹrin.
Èmi ẹjọ́ bí kàlọ́ bí màmá dé bàbá aláìsí.
Ẹjọ́ bí ewé lọ́wọ́.
Ẹ sì mí là. Àbẹ́ ní sì mí là.
Ẹ fi sùúrù sí o. Ẹ̀gbá ò jẹun níbí lẹ́yìn abúlé Ẹ̀gbá 250 ni.
Mo fẹ́ lọ sílé àkọ́bí mi yí náà bí nà. Ìwọ lọmọ Ẹ̀gbá, ọmọ Ẹ̀gbá àjíbọ́dù.
Nínú oríkì, nínú oríkì.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, kí ló dé?
Oríkì Ẹ̀gbá tún ṣe di ẹlẹ́yọ̀ pé.
Mo fẹ́ kí roundabout ni.
Ọ látẹ̀kọ́ lọ Ẹ̀gbá. Anyway, gbogbo àwọn táwa bílẹ̀ ni kò ní dáa fún gbogbo wa. Shina Peter ẹnì dáa fún ẹ. Sáré kò ní yẹ ẹ tọmọtọmọ. Èmi gangan kò ní dáa fún mi gan. Dóyin o, tilétilé kò ní yẹ ẹ tọmọtọmọ. Gbẹ̀ngà náà lọ kò ní dáa fún wọn gan. General kò ní yẹ ẹ tọmọtọmọ. Ó yẹ ẹ tẹ́wọ́, aṣọ òfò, aṣọ kirikiri, aṣọ àkóbá, aṣọ ẹ̀wọ̀n kò ní dáa fún gbogbo wa. Thank you, God bless you all.
Please let's put our hands together for these amazing souls. God bless you. It's always, always a delight to see you guys.
And all our well wishers, we thank you for coming. You want to help me to spell love. By the end of the eve, ẹ gbé ọ̀bẹ ìlọ́wọ́ sílẹ̀. Ní orúkọ Ọlọ́run ti bàbá, I say LOVE.
Queen Ayọ̀ Balógun, juju artist.
Birthday Aunty Sammy làwọn ṣe lé, kí ni nǹkan tẹ́ lè sọ nípa wọn?
Ah, nǹkan tí mo lè sọ ó pọ̀ tó jẹ́ pé ààyè ò lè gbà wá, torí pé Sammy Peter ó jẹ́ example of a good and devoted housewife. Sammy Peter ó jẹ́ èèyàn tó wà very hospitable and ó jẹ́, in fact, bímọ mélòó ni mo fẹ́ sọ. It's like a sister to me and I'm very happy today. This is one of the days tí mo tínú mi dùn jù torí pé I'm thanking God for her life. I'm thanking God she's 60 years today and I'm praying for her that she will be 70, 80, 90 and even 100. She will continue to reap the fruits of her labor. It shall continue to be well with her and the husband and the children and the grandchildren and even the great-grandchildren that are yet to come. I'm so happy and I thank everybody.
Adéọlá Ṣórẹ̀mí lórúkọ mi tí gbogbo ayé mọ̀ sí Princess Lanko ọmọọba Dubai, àǹjọ̀nú èèyàn tó lọ́n ṣí lábàrá lórí. That is the princess itself. Èyí táwa ṣe ń bí ìléni ló jẹ́ èyí tó dáa jù nínú ayẹyẹ tó yẹ kọ́mọ ẹ̀dá máa ṣe. Ọlọ́run fúnra rẹ̀ sọ mo ká máa rántí ọjọ́ tá a bí wa.
Èmi màláíkà ṣe ní ọjọ́ àbí ni kì í ṣe ọjọ́ eré wàláì tàláì súnmọ́bìláì ọjọ́ eré kọ́. Èèyàn gbọ́dọ̀ máa rántí ìjọ́ tó bá bí i. Èyí tí Sami ń ṣe ìyàwó ẹ̀gbọ́n wa ni Shina Peter, because gbogbo wa Ẹ̀gbá ni gbogbo wa ti wá. Èmi ni o, Dẹ̀jọ́ ni o, Àjàlá ni o, Ọ̀pẹ̀bẹ́ ni o, gbogbo wa, we are all from Ẹ̀gbá, same family ni wọ́n. So mo appreciate ohun tí wọ́n ṣe ìlẹ́nì púpọ̀ jù. Kò dìgbà tá a bá ṣe ìdarúgbó kan tó ṣe irú eléyìí fún yàn. Most àgbàlagbà tó máa ń ṣe irúkọ yìí fún 80, 85, wọ́n ń lo 2-3 years kan tó kú. Wọ́n máa ń dàbí ìgbà tó ń ṣòkú wọn lójú ẹ̀mí wọn bọ̀. At this age, 50, 60, fine, you can celebrate golden age ní 50. Irú èmi náà ní sin March 3rd, I will be 60, so I must celebrate. So ó dáa kí wọ́n máa celebrate ìgbà tó bí. It's a very very good day to celebrate your birthday. So mo appreciate ọ̀nà ṣe lónìí, inú mi dẹ̀ dùn to be part of the people that come here today. Bá a ṣàdúrà fún wọn, bá a ṣe fún wọn, àdúrà ti ràn wọ́n. Torí ẹni tó ń ṣe dáadáa, tẹ́ ẹ bá ṣépè fún ohun tó ṣe yẹn, á ṣàdúrà fún. Ẹni tó ń ṣe burúkú, tẹ́ ẹ bá ṣàdúrà fún ohun tó ń ṣe yẹn, á padà ṣépè fún. So àdúrà ti ràn àwọn méjèèjì, àtọkọ àtìyàwó, kíkó òjijì mọ́ pa wọ́n. Lágbára Ọlọ́run kan ṣe 70. Anyway, ohun tẹ́mi rí níwájú obìnrin yẹn ṣá, 180 ni. Tó bá kú 160, àwọn àjẹni ẹ pa àárò òkú ẹ̀. Torí ìyàwó ẹ̀gbá ẹ̀ tètè kú, ọmọ ẹ̀gbá tó wá ní àyè tètè kú lọ́dọ̀ wa, èkó yìí sì. Ọmọ pé inú ò ní bí ọlọ́pàá kó yìnbọn mọ́gbìn. Ọlọ́pàá tó bá yìnbọn mọ́gbìn, wọ́n gbọ́dọ̀ mú wèrè sí ẹnu. Ẹ wèrè òní sáwọn náà kẹ́ kú báyìí. Ẹ kẹ́ tó kú afẹ́ tó bí 200.
Torí pé wọ́n gbọ́ ọgbẹ́ adíyájú lára ẹ̀ o.
Èèyàn gidi ni wọ́n o, èèyàn tó dáa ni wọ́n. Wọ́n kó èèyàn mọ́ra. Àbújá lèmi ti wá síbí ilé ni mo ti wá sẹ́kọ̀ọ́ báyìí láti wá bá wọn ṣàjọyọ̀ yìí. So mo bá wọn yọ̀, mo kí wọn kú oríire. Mo ti mọ̀ wọ́n tipẹ́ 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 tipẹ́, over 20 years nísìn. Lágbára Ọlọ́run, wọ́n á túbọ̀ pẹ́ fún wa, a máa rí wọn bá o. Wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ìdẹ̀ra àti ìlera.
Inú mi dùn, inú mi dùn gan gidi gan, tẹ́ pé inú mi dùn, inú mi dùn gidi gan for today pé wọ́n tiẹ̀ wọ́n rí ọjọ́ èní, wọ́n dẹ̀ máa ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ lágbọ́n, wọ́n á ṣe 80, wọ́n á ṣe 90 pẹ̀lú ìlera lọ́lọ́run máa fi jogún fún wọn.
Name is Olushina Isaac Peters Jr. It's my mom's birthday. She's turning 60. Shit, we didn't think we were gonna see today. She had a couple health complications a couple years ago, and we're very happy to see this day. Big 60. We're gonna see 70, 80, and many more years by the grace of God. Honestly, a couple years ago, I'd have probably said something funny, so like a joke, but I would say the day she beat cancer, last day of her treatment, everything, that has to be like my favorite moment so far, especially about the last 5, 6 years, definitely. That's my favorite moment of her.
Ọ̀rẹ́ àti kékeré lèmi àti Sami, àti wà láti kékeré. Kódà a jọ ṣèyàwó ẹ̀ nígbà tó fẹ́ star Sir Shina Peters. Sami àtàyọ̀ká Peters, ọjọ́ bí ẹ tó ń ṣe léni, wàá ṣe 70, wàá ṣe 80, wàá ṣe 90 nínú àlàáfíà, nínú ọlá ńlá, ní agbára ńlá ti Jésù Kristi. Sami jẹ́ ènìyàn tó yẹ pé kò kí ń fi èèyàn sínú, kò kí ń yan òdì. Tẹ́ bá ní argument, Sami ló máa kọ́kọ́ wá bá yín sọ̀rọ̀ ní ijọ́ kejì. Sami ò kí kò ń ṣèyàn, ó máa ń tètè ní, ó ní mind of forgiveness. Immediately Sami máa padà wá bá yín, ẹ máa parí ìjà yẹn ṣáà ni. Ó máa takú pé òun máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ dandan dandan ni ẹ máa sọ̀rọ̀. Irú èèyàn bẹ́ẹ̀ ni Sami. Inú ẹ̀ dá gan-an sí gbogbo èèyàn tó ń bá lò.
Ọmọ mi ni Táyé, ọ̀rẹ́ Sami ni. A kì í kọ́là, a dẹ̀ máa ń parí ìjà wa lẹ́sẹ̀kẹsẹ̀ because inú Sami dà gan. Kò síjà náà tẹ́lẹ̀ jà, ìjọ yẹn máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńjọ́ ẹjọ́ kejì, ó ń bọ̀ nílẹ̀ yìí nìyẹn. A ní ò lè bá mi jà, A máa parí ẹ̀ ní àtijọ́ wà láti kékeré bó ṣe wà ní. Àdúrà ni pé kọ́lọ́n kó fún lẹ́mìí gígùn, àlàáfíà, ọlá, ọrọ̀. Ọlọ́run ti fún ní ìfọ̀kànbalẹ̀ o. Ọlá, ọrọ̀, gbogbo nǹkan, ọmọ ọmọ, gbogbo ohun tó da láàyè kọ́lọ́n fi ta lọ́rẹ.
Good afternoon, ladies and gentlemen. We're the pupils of Intellect Stars Private School. We are here to celebrate an icon, our proprietress, and our mother on the occasion of her Diamond Jubilee. And also, we want to give an acronym of her name, SAMI. Thank you as you listen.
Adjust, no. Ah, it's not good now. Professionally, you should know. Professionally, it's not good to block the best.
S symbolizes.
Don't stay by the side.
A, she appreciates. M, she's a mother indeed. N, she mentors. I, she's an icon. E, she encourages.
Life is an adventure, you've got to take. Life is a game, you've got to play it. Life is beautiful, you've got to admire it. Life is a goal, you've got to achieve it. Live and fulfill it.
Mommy, you will live a fulfilled life. We love you. Mwah. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Mommy. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Mommy. Happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you, Mommy. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you, Mommy. May the good Lord bless you. For she's a jolly good mother. For she's a jolly good mother. For she's a jolly good mother. And so say all of us, hooray! For she's a jolly good mother. For she's a jolly good mother. For she's a jolly good mother. And so say all of us, hooray! And so say all of us, hooray! And so say all of us, hooray! For she's a jolly good mother. For she's a jolly good mother. For she's a jolly good mother. And so say all of us, hooray!
Thank you very much, wonderful children. God bless you.
A máa ń fẹsẹ̀ rìn láti Òṣòdì go to Ojúẹlẹ́gba, Ilé Fẹlá. Ní 1977, a fẹsẹ̀ rìn láti Òṣòdì, we walk from Oshodi to Festac 77. We used to fight. Wọ́n máa ń ní ọmọdé ò lè ṣeré pé 20 ọdún. Àwa ṣeré tiwa 40 years o. Both of us, Kẹ́hìndé Awula, Faith, Amina, Tessy, Tessy met us together and we are together. But when it comes To audit money, Sami is number one, accountant ni. Ẹ kò sí accountant tó mowó ṣí tó Sami. Kò lè sí auditor tó mowó ṣí tó. But she's a mother, she's a fighter, she's a warrior. Àdúrà tí mo gbà fún gbogbo ìjà ogun tó ti ṣẹ́ kó má ṣe gbérí mọ́. I thank God for her life, for the mercy of God upon her to continue. May the shower of blessing of God to continue to shower upon her. May all her perfection be perfect in the mighty name of Jesus. Sami, Omowoshi, and kò trust anybody. Kò sí bó ṣe lè ṣe. Sami forget o, because life ó ti máa ń sọ tipẹ́ yí pé gbogbo àwọn nǹkan tó máa ń sọ nígbà táwa ń kékeré, Sami learn from it. Because when you trust somebody, ẹni tó trust yẹn gbogbo ló máa ṣe é. So òun fúnra rẹ̀ láti kékeré kò fún anybody ní chance. Nínú àlàáfíà, nínú ọlá, kí gbogbo nǹkan wa tó ń lọ ní dáadáa, gbogbo nǹkan tó ń pa wá lẹ́rìn kó má ṣe pa wá lẹ́kún.
Thank you very much, ma. God bless you.
Káàsán o, we are all Yorubas. I have to speak in Yoruba. I don't want to speak English here. I want to speak in Yoruba. We are all Yorubas. When you travel to Italy, all the Italians, they speak in their own language.